Ó dọ̀nà mi rú débi pé ó lẹ́ni tí mò ń fẹ́ tẹ́lẹ̀. Alálàáfíà olóríire ọmọ Rọ̀mọ́lá tí mò ń fẹ́. Wọ́n ló tú àwọn méjèèjì ká pẹ̀lú oyún ẹ̀sìn, oyún wẹ́rẹ́ tó ti bọ̀ mí lọ́rùn. Ó ní mo fi fọmọ yẹn lẹ̀ tí mo fi fẹ́. Oyún wèrè tó wá nínà tó gbé wá bá mi tí mo fi fi ọmọ yẹn lẹ̀. Oyún ọ̀dà! Look at Rọ̀mọ́lá today. Òun àtọkọ ẹ̀ wọ́n wà òkè. Rọ̀mọ́lá lówó, ọkọ ẹ̀ lówó.
Àwọn yóò ní bàbá sọ̀rọ̀ ex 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 ẹ̀. Ṣọ ṣé kò fúnra ẹ̀ ṣọ nílé tó wọ ex mi ni? Kí ló dé? Every little thing wọ́n bá dárúkọ mọ̀ Rọ̀mọ́lá. Ṣọ nílé tó wọ ex mi ni? Ṣọ lówó tó wọ̀ ni?
Ex tiẹ̀?
Yes!
Ṣé mi lówó táwọn ex tiẹ̀?
Yes!
Ṣé mo sọ nílé tó ex tiẹ̀?
Yes!
Dárúkọ àwọn ex tiẹ̀ fún mi.
Ṣọ lówó tó wọ̀ ni?
One, two, three.
Kingsley. Báyọ̀. Fẹ́mi.
Orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò pé. Òǹkà ex márùn-ún. Ex márùn-ún, ex márùn-ún.
Ọmọ mo sún tí n bá ya só sí ẹni tí n bá ya só fún tí mo kàn ya só sí lẹ́nu màá fún wọn ẹ̀. Tí bá fọ́ ẹ létí màá fún ẹ 2 million. Owó ìwà ńlẹ̀ o, má lọ Fèmí ṣeré o, màá rẹ̀, màá ra mọ́tò ẹ̀, màá ra lé ẹ̀. Èmi máa ṣe party mi o, ẹni tó bá ní kí n má ṣe é, òun là ní rí ń bẹ̀ o, èmi máa ṣe party. Tí bá tún wá ṣe party, àwọn tó tún wá gan-an, thanks for coming, 100K gbogbo wọn máa gbà.